What you guys want. They know what you guys want to listen to. All these things they are talking about did not apply to Justice for Mohbad. You guys are just looking for content. All these things did not apply to Justice for Mohbad. When we needed these people, they did not let us have the information so that we can fight the justice properly. Because of all this nonsense, you guys, please. They're about to hijack this thing. What if I hijack here? What if I hijack here? Some hosts are dumb. You guys are not seeing what is happening. If you see it, you will understand. If you have the thank you, 6Q, Emma understand. Because of the DNA, different narrative will start coming. Different narrative will start coming just to cook, keep cook story for you guys. Wọ́n ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. And you people will leave the DNA. Ẹ máa máa chase Prime Boy àti Spending káàkiri. Before you know it, the time is gone. Ẹ jọ̀ọ́, please. Don't allow this thing to be too much. This thing did not apply to Justice for Mohbad. When we need it was last year. Whatever story they are giving us is just a content. When we needed the information was last year that everybody was mute. I beg you guys, let's listen to their lies. Let's listen.
All right. Okay, so when he got back to the car, then what happened? Who was in the car now? Where did you Who was with you people when this whole thing happened?
Who was in the car? Who was in the car?
How many times did I say she was sitting down in the middle?
She was sitting down in the middle.
Máa calm down pẹ̀lú mi, ọkọ mi. Ẹ́ ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀, èwo ni how many times? Ṣé etí mi di ni? Ṣé bí mo mọ reason? Mo interrogate ẹ ni. Ah ah, máa calm down pẹ̀lú mi o. Okay, ọkọ mi. It's my son, don't worry. Anyhow he talk to me, ẹ fèmi àti ẹ̀ sílẹ̀, kò kàn yín. Mi ì dẹ̀ fẹ́ kí anybody bú Prime. So now, Prime, as I was saying, now when you got back now, so at the back of the car, who was sitting at the back? Then you and how did the sitting? Please, I'm asking, just explain, má bínú.
She was sitting down in our middle.
Okay.
And Mohbad was sitting down beside her, and I was sitting down. She know if I'm sitting down in the middle, she'd know where we will be sitting down beside her.
So ìwọ wá lọ jókòó sí the other side. You now went. Okay.
Èmi náà jókòó sí the other side yẹn, òun jókòó sáàrin. So Spending mọ̀ pé Prado ni, ó ní space lẹ́yìn. So Spending wá jókòó sí ẹ̀yìn yẹn.
What now result to the fight?
Spending ó wà pẹ̀lú yín. Ibo wá ní Liam?
You see, where is Spending? Spending is sitting down at, in fact, Spending was even, all of them, they are inside the car. My narrative never change you. It's still the same. These people, they are kids, but they thought they can use 419 for us. Please, all what they are doing is to rubbish the DNA. Torí DNA ní, torí DNA. Do you know who bailed Prime Boy? It's Naira Marley. Naira Marley have the power. They want to hijack this. Hey, please, all hosts, I'm begging you, I'm on my knees. Don't let them hijack this thing. They are coming. I say parasites, they are everywhere. Ẹ jọ̀ọ́. Ah, mo ní kẹ́ jọ̀ọ́, if you know what I'm saying, you people will not understand. They are coming like parasite. Before they know, they've scattered what they call it. They've scattered Instagram, Facebook. Rubbish ni gbogbo yẹn. But because of TikTok, the àwọn nǹkan tó ń jáde nínú TikTok yẹn is powerful. Now they want to hijack it. And àwọn host kan ti gbàbọ̀dé o. Naira Marley pay some people to bail Prime Boy out. Now Prime Boy is out. Now he's still we don't need your narrative. When we needed it was last year. The opportunity we had when you are going into the cell that the ITV interviewed you. Oh, so gbogbo ilé fún wa now. So ya wèrè ní Prime Boy. You didn't tell us. Why are you coming with different narrative? Prime Boy, in fact, you need to calm down. Mohbad ṣì máa finger brain gbogbo yín. A ṣì ń bọ̀.
I ain't here yet. Come on.
We rise by lifting each other. Kenco, made to uplift.
Prime.
Ma.
Ibo wà ní Liam wà?
Liam wà lọ́wọ́ mummy ẹ̀.
Okay. So now, please, can you then tell us what? He's not insulting me. He can never insult me. Ẹdẹ nìyẹn, ọmọ mi ni. Please go and sit down. Ẹ kó bó ṣe ń ṣe yín dànù. Ó yá, Prime, má sọ̀rọ̀ ẹ lọ́jà. If he insults me, so what? Kò matter. Má dá wọn lóhùn o, insult me. So, mo mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa, so kò.
Every Every Can you add me as a moderator?
They want to don't mind them.
Let me deal with the comment section, please.
Láti Làgàtà.
Kẹ́ add mi, mo ní kẹ́ add mi, mo ti fẹ́ block wọn dáadáa. Lórí picture.
Lagata Yekudi. Just click on the name of Lagata.
Ẹ click lórí picture ẹ.
Okay, mo ti ṣe.
Ṣé ẹ ti add mi sí yèyé?
Ẹ ti add.
Okay.
Again, I will go and clear. Again, I will go and clear. Again, I will go and clear. Again, I will go and clear.
Already out before the contribution. What do you mean? What do you mean? Anyway, pè mí, Perkins kò pè mí, má disrupt line yìí. Okay.
Fẹ́ bọ́lẹ̀ ẹnu mọ́tò yẹn pẹ̀lú anger pé kìnnì kan, èmi kàn sọ fún, "Don't come down from the car."
Okay.
Kìnnì kan kìnnì kan. Nǹkan tèmi ń sọ fún nìyẹn. I was telling him, "Don't come down, don't come down." Then he said that he wants to come down, kìnnì kan. Then he said if I don't want him to come down, then I should go and clear the road so we can leave here fast. Then I will come down again. I will go and clear the road. I will go and so even I lost my voice that day sef because I was trying to shout, this, doing this, that, doing. I lost my voice that day sef.
No.
So the night, so what happened was I went back to the car. I was telling him that just calm down, as Zlatan is still performing. Then when Zlatan is down,
Why did you tell ẹni tó ti parí show tán, you are still telling the person to hold on ní pé Satan ṣì ń kọrin? Ṣẹjọ́ wà papọ̀ ní? If at all you use a convoy, you should understand the situation this guy is, that they bully this guy anywhere tó bá máa lọ. You understand? Ìwọ ló súnmọ́ bọ̀bọ̀ yìí, but Prime Boy, that is up to you. Ìwọ ló ń jáde láti wá sọ̀rọ̀. You know people will tag you and people will always change your narrative. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó tẹ̀ ní ìdí rárá rárá, ó ní ìdí ẹ̀. By the time you get all these people that gather you in the next nearest future, tó bá ní pé ò ní go down, wàá go down. Má change statement yẹ, mò ń sòótọ́ fún ẹ. If I were you, I will mute for a while, but you are doing as if pé o ti mọ ibi tọ́rọ̀ ń lọ. When we needed you was last year. We needed you last year. You didn't tell us like this. Wunmi, why are you framing me now? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú báàgì yẹn, o explain ẹ̀. Bọ̀bọ̀ yìí, ṣọ́rẹ́ o, má dorí everybody rú o. You should understand what people are going through. Má jà kanra kanra mọ́ ẹ o. That is not good for justice. When we needed you for that last year, we are calling your name, Prime Boy, Prime Boy. Oh, dá wa lóhùn. Ó rè pé you can support Wunmi. Ó rè pé o lè cover Wunmi. Now, ó wá rè pé Mohbad ò ní fight. Mohbad is going to fight. He has promised all of you that I'm coming. I have all my family. They are the people all over the world. And who is fighting for Mohbad today? Those people he call his family. Prime Boy, wàláì, ó ti fumble. Kánò pè mí ni. To be honest, Kánò pè mí ni. Ó láwọn ọ̀rọ̀ kan tí màá sọ fún ẹ. Wàláì, wo bí ìyá anybody dá. Do you know the job I do? Tó bá mọṣẹ́ tí mò ń ṣe, O ò tẹ̀ ní jáde kó wá máa sọ rubbish. Wọ́n ń gbé ẹlẹ́nu jó, ìwọ náà ń jó kàlàkàlà. We don't need all this nonsense for justice. Ó fẹ́ bà justice jẹ́ fún wa ni. When we needed it, ìgbà tí gbogbo ilẹ̀ rọ́, gbogbo, when everywhere was silent last year, that is when we needed you. You didn't give us any insight. We asked you about the camera, you didn't talk about the camera. Ṣó yá wèrè ni? Mo mọ̀ pé o lè máa bú mi bẹ́ẹ̀ yẹn, but mi ń ṣe gbẹ́ ẹ̀. But I will tell you, tó bá mọ iṣẹ́ tí mò ń ṣe ni, wàláì, o ò ní jáde láti wọ́n máa sọ̀rọ̀. You can go to prison for what you are saying. Do you know pé you mislead everybody? You mislead everybody. You need to keep quiet. You need to keep quiet. We don't need any nonsense you are talking about. Má jẹ́ kí inú máa bí mi, because when I'm getting gaga, I go crazy. What do you mean? Àwọn tó ń tiẹ̀ wo wá tiẹ̀ lọ sẹ́wọ̀n freely. Wá lo 25,000 years ní Kuje prison. Ọkọ̀ lọ sí Iléṣà, ibi tí Kúlúsọ ti ń jẹyàn nídìí. You don't understand. Tó bá mọ iṣẹ́ tí mo ń ṣe ni, màá advice yẹ. Wọ́n ò bí ìyá wọn dá. I have everything, every right láti gbé ẹ sáré. Àwọn tó lè bí àwọn lè kó bẹ́ẹ̀. Wo wá kó bẹ́ẹ̀ to the next thing. Wo lọ bèrè mi Nàìjíríà, wá sọ fún ẹ. I went to military school. Gbogbo level yẹn la mọ̀ kó ṣọ́ ara ẹ. Everything you are talking about is bullshit. It's bullshit. You are helping some non-entity láti cover some areas. We have wo agbọ́njú ẹ lọ o. IQ ẹ báyìí kò ju kékeré lọ báyìí. Honestly, Prime Boy, wá tí ẹ sẹ́wọ̀n báyìí, wá sá kúrò lẹ́yìn ẹ. Everybody is looking for content. Mo ní kò sí content mọ́, ìwọ ló ń wú content jáde. Ó ló ń wú content tí ò make sense, ó ló ń gbé jáde. Wàá bára lẹ́wọ̀n. Tó bá mọ plan tó ní fún ẹ, tó bá mọ plan tó ní fún ẹ, ìwọ kàn pè mí kí n já sí ẹ, kí n gbé sí ẹ létí, kí n gbé sí ẹ létí. Ṣé gbogbo gift wọ́n fún ẹ yẹn, wọ́n ń tún ẹ nì, wọ́n ń tún ẹ nì. Naira Marley was involved in Prime Boy's bail. He donated money. He's among. I said this thing last year. Nobody wants to believe me. I said these people should leave everything alone. It is not a lie. It is not a lie. Perkins, not a lie. Ibi tó mọ̀dé ló mọ̀dé yẹn. Ibi tó mọ̀dé. Sorry, whatever. Don't come here to change any narrative. Forget. Fisapo, sorry, Fisapo. Mo máa rí ẹ very soon. Fisapo. Fisapo ẹ. If you don't use number 6, ṣé ìbẹ́ wo bí Mohbad ṣe kú yẹn, ara ń kún everybody. Prime Boy, tó o bá lọ sí díẹ̀ ló kù. Tó o bá lọ sí díẹ̀ ló kù. Ṣé wà harmed ni? Are you secured? Ó ń ṣẹnu balabala, ó ń ṣẹnu bolobolo. Wọ́n ń wá content, wọn náà dẹ̀ ń gbére fún wọn, ó ń gbére sílẹ̀. Wo tó bá mú ẹ mọ́ kọ́nà, bó ṣe ṣe Mohbad, bó ṣe máa ṣe ẹ́. Ṣé o bá mọ bó ṣe ń lọ ni? Ẹni tó mú Prime Boy, ẹni tó mú Prime Boy, gbogbo ilé tó ń sórí, ó tí sọ̀rọ̀ tán, gbogbo ilé tó ń sọ yìí, gbogbo phone call tó ń gbà, gbogbo ẹ̀ làwa mọ̀. Lọ́gbọ́ life mi, mo ní àwọn tó ń gbọ́ phone call ẹ. Ìwọ ò mọ̀ pé gbogbo fóònù yìí wọ́n ti tap. Ìwọ jókòó síbẹ̀. Ìwọ jókòó síbẹ̀. Ìgbà tó máa gbé ẹ lọ sí Kuje prison, wàá mọ̀ pé kí ni mo ṣe? Wàá rí pé gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Mò ń sọ fún ẹ, mo ní ẹni tó bá mọ Prime Boy ní kó change line yẹn. Mo sọ ní one of my life. Mo ní for you to be secure, so that when e get to coroner inquest, bó ṣe ń sọ yìí ni kò máa gbé fún wọn. Because we are out there to fight for the inquest to come back. Òun la fẹ́ fi mú Wùmí mọ́lẹ̀. Gbogbo ilé tẹ́ ń sọ yìí, ẹ̀ ń fún Wùmí lágbára ni.
You are giving her the upper hand to know where she can channel another level. Ẹni tó ń fún lágbára yẹn kó wò pé, oh, ṣé Prime ti sọ̀rọ̀ àbí àwọn máa gbégbá báyìí, àdẹ̀ni kò dákẹ́ ṣọ́ọ̀rẹ́ bá gọ ni Spending máa dákẹ́. Lọ́ọ̀yà ò tí kò tiẹ̀ tí ready. Ẹni tó bá gbé súnmọ́ bọ̀bọ́ yẹn, ó ní láti lọ sẹ́wọ̀n. Prime, you need to be careful. You need to very careful. Gbogbo gbà torí kánípò pè mí ní last week, màá ti bẹ fún ẹ. Sórí ibi tẹ́mi máa all what I'm narrating, tó bá lọ listen sí, kì í ṣe pé mi kàn narrate lásán. Ibi tí information ti ń wá ni mo fẹ́. I wanted to warn you before ni mo ṣe ń drag ẹ, ni mo ṣe ń drag ẹ wá. Tí má ní kí n sọ bẹ́ẹ̀ fún ẹ sìn, kó má ní pé lẹ́ǹtì ló pa Prime Boy. Ó jẹ́ ní sùúrù fún mi, ẹ̀mí ara ẹ̀, ó jẹ́ ní sùúrù. Mo nípa àwọn orin tó ti gbé sórí íńtánẹ́ẹ̀tì ẹ̀, kò sí nǹkan tó lọ́ọ́ lè ṣe. Mo ní àwọn orin yẹn wà lórí íńtánẹ́ẹ̀tì. They can look into your music, this thing, and say, "Oh, we like this voice." Kó elevate ẹ, ó wá fẹ́ parẹ́ ń sìn. Wo àwọn tí Mohbad fẹ́ pa níyà yìí, wọ́n pọ̀. Àtàwọn tó ń parọ́ lórí social media o, àtàwọn tó ń support injustice o, gbogbo wọn máa lọ sí. Whatever you guys want to be finding out, you guys need to take a chill pill on this Naira Marley and co. Let us finish all this nonsense. Because we don't need all this thing now. When we needed Prime Boy was last year. Last year was the time we needed Prime Boy. We needed this guy last year. Ó wá ń gbé ẹnu ẹ tó ti rùn yẹn, tó ti fi fagbó. Ó wá ń gbé wá, ó wá ń gbé wá, ó wá fi ń sọ rubbish ń bíbà. Okay, kí ló change? Does that mean when the police is not involved? I don't. So let me tell you, if police is involved now, we will understand what you are saying. But nobody's involved. It's only Brekete that is involved at the moment. Ṣé orí yín dàrú ní gbogbo ẹ̀yin ó ṣe ìmọ̀ tó ń ṣẹlẹ̀ ni? We needed the coroner inquest so that Prime Boy can come and say whatever he's telling us on social media. Ẹ fẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó ṣá ni, kí justice kó ṣá. Ọ̀dà pé ẹ̀ mọ game tó ń play fún yín. You guys don't understand the game. We need DNA to know who is Liam. Gbogbo nǹkan tí Liam ń gbà lẹ́yìn ká mọ ibi tó ń lọ. We don't need that boy to be collecting Mohbad stuff. Mohbad will be nominated very soon in March. When the ball start rolling, how did they want to get the trophy? How did they want to get everything? Tí Mohbad bá máa win or everything that is coming from Mohbad. Look at how your music. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. How they are streaming all this music. Ẹ wá dé borúkọ Liam kan ó fi ń gbà ni. Liam is Alọ́ba. Who is the next of kin? Ẹ ti sọ̀rọ̀ débẹ̀. Ẹ lọ ń gbé narrative òṣì wá. Ẹ wo, ẹ ṣọ́ra yín o. Don't bring any stupid narrative here. No problem. Tí n bá mọ̀ pé mo lie, no problem. But tell him if you tó bá mọ̀ pé kó sure, kó jáde sí mi online. You people cannot change Perkins. You people cannot change the narrative. Torí pé gbogbo yín, all of you need to be coming down. All of you need to be coming down. Bọ̀bọ̀ Naira Marley yẹn àti gbogbo yín, tá a bá ti bẹ̀rẹ̀ sí máa drag gbogbo yín, you need to off your phone off this thing. Perkins, take time. Ṣùgbọ́n pé ó ní bí mo ṣe máa ń sọ̀rọ̀ mi tí máa ti ń wọ̀n èèyàn, ó níbi tí mò ń lọ. The inquest must come back. Everything that Prime Boy is talking about needs to be, in fact, they need to go to coroner inquest to be saying all those things. Everything they talk about, does it, no, does it change anything? No. Does it affect justice for Mohbad? No. All the thing that is changing is to deviate you people to think about the DNA. We need that DNA. Very important. Nísìn, ó ti wá ń gbóná gbóná. We need that DNA. Very important. Perkins, let me tell you, when they said it in one host that Naira Marley involved by contributed money, you see, any narrative that come from that first statement, it is true. But you guys want to change the narrative. It's up to you guys. They've said it, they've said it. It's gone, it's gone. It's passed away.
But whatsoever, I don't really care. By him coming out to come and be debunking all those kind of nonsense, ah, fẹ́ gbogbo nonsense yẹn, we don't need it. When we needed it was last year, when everywhere was quiet. Police is not talking, none of them is talking. Ṣé ẹ bẹ́ẹ̀ ẹ̀yà wèrè ni? Everybody was silent about everything. Everybody was silent. Everybody was silent about all this justice for Mohbad. Now, when the police is not more involved, nobody is in the cell. Now, ẹ wá lórí láyà wá ń sọ̀sọ̀kúsọ. When we needed all these things, ṣé ẹ jáde ni? You people did not say any. You people did not say anything. You guys keep quiet. Now, by saying it, does it affect the justice for Mohbad? Does it change anything from the justice for Mohbad? No, it still remain there. Tó bá lọ sí Brekete, the way tó a ṣe treat yẹ, á yà ẹ́ lẹ́nu o. Until you are called, until the coroner inquest come. That's why all these things we are fighting on the ground is for the Ministry of Justice to grant the inquest to come back. Not even to come back, to come to Abuja. Oní gbogbo yín wá ń jà lé lórí, lẹ wá ń sọ̀rọ̀ kàtúkàtú kàtúkàtú just to cover a lot of things up. Ìyá Mohbad ti try ẹ̀ now. Bella ti try ẹ̀ now. Every one of them have tried. Now the Prime Boy ni. After that, Spending máa ṣe títí ẹ̀. After that, Blessing. After that, Darosha. After that, Àdúrà. Ṣé ẹ fẹ́ pa gbogbo ẹ fẹ́ disturb gbogbo brain everybody ni? Perkins, tó bá wá síbí ìbẹ̀rẹ̀ láti wá máa sọ rubbish, máa block ẹ. So understand, whatever they are telling you to come and be doing here, mo máa fẹ́ block ẹ. Okay. I don't know who you want to beg. I don't understand. Justice is what we need. Everything you guys are coming here to do is to just to change some people's narrative. Could that make sense? Tẹ́ bá mọ̀ pé ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, let us know that you people are not interested. Let us know that all what you are doing is for game. Then we will understand that you people are for what? Injustice. Don't come like a parasite. No, if you are on my life, come and tell me the proof. It was said in one host with Prime Boy. Prime Boy ní pé òun ò need owó àwọn tó. Prime Boy said, "I don't even need anybody money. I was already bailed." It's not Lenchi that say it, it's Prime Boy. It's recorded. Mo gbọ́ lọ́fíìsì mi lẹ́ni. Forget I don't drag the boy. How do you know they will not drag? If they don't drag the boy all this while, do you think Prime Boy will talk? It's because they are not dragging Darosha. Do you know what Darosha is doing? Gbogbo ogun tí Darosha ń pò pọ̀ tí ò jẹ́ kó máa dárúkọ ẹ̀ lẹ́ni. When the time come, we start dragging him. Àkọ́tí ìráyè ni because Prime Boy was the top of the list. So if you are coming here to cover Prime Boy, we don't need Prime Boy to come and tell us the truth, but we needed Prime Boy those days that everywhere was dried. Gbogbo ìgbà tí ilẹ̀ ṣá tá à ń retí pé Prime Boy is the one to come and give us the good news. Oh, keep quiet now. It went to ITV News. Kò sọ anything now. If you have given us an insight, àbá ti fàájà fún wọn. But for you to be coming here to be saying, "Prime Boy, don't drag the boy." What concern me with the boy? Sórí mi tí mo drag ẹnu lé mi ni, èmi ń drag orúkọ ẹ̀ by hair. I send a message. Bóyá ẹlòmíì ló ń jẹ́ orúkọ yẹn, I send a message to keep off the social media. Mo tún ṣe live, mo ní kí Prime Boy keep off the social media because he will ruin his career. Because all the things you are doing, you thought people like you for what you are saying. They hated you. They hated whatever you are spitting out. Because when they need, do you know how many people going through mental distress at the moment? Because of all your stupidness, because of your stupidity. Your friend died. You are now coming to the social media to, you see, police is not involved like that.
Many people is not involved. The people that is more involved is Brekete. What? But Brekete, he can do less. But I wish last year you are speaking like this. Do you think we by now Wunmi á ti lọ sẹ́wọ̀n? Wọ́n ti mú as prime suspect. Wọ́n ti mú Wunmi as prime suspect. Ṣé o rí gbogbo substitutes tó ṣe nínú police station yẹn? Gbogbo ẹ̀ ló yí àwa. Prime Boy, gbogbo substitute tó ṣe nínú ibẹ̀ yẹn kò lè yé ìwọ. All your substitutes tó ṣe nínú ibẹ̀ yẹn with Sam Larry, all of them, gbogbo ẹ̀ ló yí àwa. We are not here to talk nonsense. We are telling you the truth. All we are looking for is who kpai Mohbad. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn kò kàn èmi. All what you guys are talking about is not my business. All what I'm saying, who kpai Mohbad? All of you are friends. Wàá ní idea nǹkan tó ń jà lé lórí. If you are now coming out to be telling us that hey, you are hearing this, you are hearing that, that is what we needed in the first instance. When Mohbad died, you couldn't even say anything. You are just doing pity party. Pé, oh my God, you lose your friend. But look at it now. Wọ̀rọ̀ tó ń sọ, ṣó tally mọ́ nǹkan tó. See, please don't put sentiment in this matter. Don't put sentiment. If we've been putting sentiment in this matter from the beginning, by now, I need justice. I need gbede level yìí. We will not be able to get to this level. But for the fact that some people are interested in this injustice, and you think we can forget about DNA, and you think we can forget about Darosha, and you think about we can think about Adura or Iya Mohbad, we cannot forget about them. And all this narrative is actually to overshadow what is actually going on. A lè gbàgbé DNA now. A tún máa gbàgbé Prime Boy nsìn. We will start again from the DNA. Ta ló lọ́mọ gangan? Who owns that child? Who owns that child? Who owns that child? Don't let that child be. Please, the way they are looking at that child is now becoming suspect. I think suspect àárín yẹn. I think suspect àárín yẹn. So don't bring any narrative to change our mind. We are in one way. We are forwarding. We are not going backward. When we needed all this narrative, gbogbo ìgbà yẹn was last year. When we need all this nonsense, all this information was last year. But this year, we are on another level. We are in Brekete already. And I think drag that IG. IG is now, in fact, from that police that denied Mohbad of his right. Number one, that one is, in fact, query thing Lola better more. All this one you guys are doing, in fact, it's like you people going back to square one. All the things that Prime Boy is telling us is what police needed in the first instance. Òun náà bá wọn parọ́. I told him, don't say anything. Dákẹ́. We don't need it now. Ká ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, Brekete ló ti lọ jù. I will walk you down there. Prime Boy, máa walk ẹ dé Brekete. If you want me to be in Lagos tomorrow, máa ra first class láti bu abẹ́ ńbẹ̀ yẹn. Máa gbé dé Brekete láti you spit out everything. Ó wá lọ ń sọ, kí ni nǹkan tó ń sọ lórí internet? What are you talking about? Does it apply? Does it help justice? Do you ọmọ bó ṣe ń gba justice ni? If you really want your friend to get justice, irú Brekete yẹn wàá ti wà ń bẹ̀. You prepare your document. Máa bẹ prepare personal document to send sí máa yẹn. Ó máa ka document yẹn. He will invite you straight away. Ó lọ bèrè bó ṣe bí ṣe baba ti baba Mohbad, and you guys are just spitting out nonsense. And you think that thing will help you? It will lead you to prison. Ó dà pé ọmọ bí Nigerian police ṣe máa ń ṣiṣẹ́. You don't know how they work. Why are you coming out to make people feel that yes, we are getting the truth? What truth are you getting? Does it apply to justice for Mohbad? No. Does it change anything? No. But what we are asking, who is Liam? Who killed Mohbad? How did Mohbad get home? And look at the music that they are streaming every week. Owó yẹn dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń náwó bọ̀bọ̀ yìí. Ẹ wá ń gbé narrative òṣì wá. Prime Boy, what do you know about the music? Kò jáde tán. Ta ló change the password Mohbad? Ta ló change catalog yẹn last week? Wọ́n wá ń change, ẹ wá ń change, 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 change. Ẹ wá ń gbé fúnra yín. Ẹ lọ, oh my God, oh my God. Oh my God. That music, all Mohbad catalog, gbogbo ẹ̀ ló ń tà wìtìwìtì lọ́wọ́lọ́wọ́. I said till March, till March, orin tí wọ́n máa produce in Nigeria that you think is gonna be hit, òdo ló já sí o. That's why I'm warning audio artists. Don't release any album.
Don't release any music till end of March or April because there's no hit at this moment. Mohbad is still topping the list. Mohbad is still topping the list. The only time Mohbad will not top the list until tó bá máa gba justice ló kù. Prime Boy, you can hit it tomorrow. Ìwọ náà ti ṣáà bomb. Gbogbo ẹ̀ ni mo rí lórí YouTube. Gbogbo ẹ̀ ló wà lórí YouTube. You can hit it tomorrow. Ó wá fẹ́ bà career ẹ jẹ́ lọ́sàn-án gangan. Lọ́sàn-án ààrẹ gangan. How old are you gonna? You people need to put sense in your head. Why are you people so disorganized like this? Why are you so disorganized? All hosts, I'm begging you guys. Please come together. Let's fight for this justice for Mohbad. Àṣírí ò ní pẹ́ tú sẹ́. A ti ń débẹ̀ tán. Let's write another new set of petition. We don't even need a lawyer. Let's write a petition to the Ministry of Justice to give us inquest back. It's so simple. CS, let's do it. Let us do it. We need the inquest back. Tí ìwọ bá ṣe, tèmi náà bá ṣe, tó ní 10 copies lórí table wọn. In fact, they will do it. If they don't even answer us, the Ministry of Justice in Abuja, the High Court, ó máa gba ẹ̀bẹ̀ wa. We want the inquest back. That is the only way we can get justice. Brekete is doing his own, which we apply, which even help. Gbogbo ọ̀rọ̀ tí Spending bá sọ kò mọ. In fact, the police is actually chilling. Tell me all the information that Prime Boy has actually spit out. Who want? No, I don't understand. Is that no? Does it go anywhere? It doesn't reach any. It don't even reach any cloud. Kò dé anywhere. Àárín ara wa náà láti máa sọ lórí social media. At the end of the day, you people will forget about it. But that's why I'm saying that information needs to go far away. Anybody that know Prime Boy, Prime Boy, get in touch. If you want justice for your friend, get in touch. We need justice for Mohbad, not justice by talking. Those things you guys spit out does not apply to justice for Mohbad. It's to just disturb people's brain, disturb people's sleep, disturb, because people will start thinking, Prime Boy said this, let me go to this host, let me hear what they're saying. Before you know it, you have already lose sleep. Before you know it, you already, in fact, you will lose pint of plenty, plenty of blood. When your brain is overcharging. This narrative, this narrative, that's why you need to cool a temper. You need to relax. People are getting upset unnecessarily because of what? Different narrative. Ó wá fẹ́ dàgbòrò rú. Ó wá fẹ́ dàgbòrò rú, Prime Boy. You want to scatter the social media? You need to be very careful. Ó mọ nǹkan tí Wùmí ń plan fún ẹ. And you are there. Ká ní o gbé ká níbi tí information yẹn ti ń jáde. Don't spit it out without no stopping. Wo bí yàrá ya anybody dá. Ọlọ́pàá máa dìde. They will shield you. They will cover you. Ó wá jókòó, wá spit out. And you think they will not come for you? Guide yourself from now henceforth. I don't need to gather people. I don't need to gather people. Only me is okay. I'm enough. I'm enough, 100%. I don't need to gather anybody. Prime Boy should take it easy. I don't want to make anybody superstar, but he needs to take it easy. Do you know the length Mohbad went to? Kò sórúkọ tí ò dá tán. Kò sẹ́ni tí ò bú. Prime Boy, o fẹ́ fẹ̀mí ẹ, o fẹ́ fi wé kite. You said you have a career. Orin ló ń kọ, and you are not protecting it. And you think you can just gba go gba or shoot everywhere. It's not gonna help you. Ibi tó yẹ kó ti máa ní iyì, ibi tó ti yẹ kó máa ní agbára, òun ni kó tango ara ẹ pẹ̀lú Mr. Loba. Mr. Loba is in darkness before, but now he's in the light. You understand? Òun ló jẹ́ ká mọ̀ yìí pé Bella is a businessman with Mohbad, not a friend. If I'm saying I've been dragging Prime Boy since September 30 ni mo ti ń drag bọ̀bọ̀ yìí.
I'm not stupid. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́ni, we need him to tell us last year. Last year láti need gbogbo ọ̀rọ̀ yìí, but I don't really understand. Kò fi kún nǹkan kan, kò yọ ní nǹkan kan. He was just giving some people content. Content òṣì tí ò mọ́pọlọ wá, tí ò ṣe mobile, tí ò ṣe justice. Well, does that apply to justice? No. That's not justice. If you really want justice, Prime Boy, I bet you, ó ní bí wàá ṣe ṣe, wàá fi ọpọlọ ṣe. DM mi, màá mú ẹ láìpẹ́, òbí ẹ dá. To do justice does not see, it's silent. Silent. Nǹkan tí Wùmí ṣe, ìwọ náà ṣe náà. Nǹkan tí Wùmí ṣe, ìwọ náà ṣe náà. Gbogbo yín dákẹ́. Bàbá náà dákẹ́. If that àdúgbò that man did not fàájà, ṣé òbí àmàdé level yìí ni? Bàbá Mohbad náà dákẹ́ náà nígbà tá sẹ́ńgbò, tá drag olúwẹ̀, ṣé kò ju apálẹ̀ ni? Ó ju apálẹ̀ náà. Ó rí pé kò mọ̀nà. Ó ní ìsìn ó ti mọ̀nà. Àwọn tó máa lọ sẹ́wọ̀n máa pọ̀ sẹ́. Àwọn tó máa lọ sẹ́wọ̀n máa pọ̀ sẹ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ wá lọ ń pín owó ní mosque. Ẹ wá ń gbé báàgì lọ sí primary school. Ẹ wá ń rúbọ ọ̀sán gangan. Ẹ wá ń fi àwọn ọmọ kékeré rúbọ lọ́sàn gangan. Kò ní dá fún gbogbo yín. Ẹ wá ń fi àwọn ọmọ kékeré rúbọ. Ẹ wá ń lọ sí school. Gbàtọ́ ìmọ̀ nǹkan tẹ́ ṣe. Gbogbo yín is a joint and plan. Plan tẹ́ ní fún Mohbad òun nìyẹn. Mohbad, he has let us understand that you guys are frenemies. You guys are frenemies. All these things you are talking about does not change anything. It didn't change anything. Could change anything. One bit in this Justice for Mohbad, because the pure information ó wà pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńbẹ̀ yẹn. And we will get justice for this guy. Prime Boy, you know pé mi máa sọ fún ẹ. See, I'm a man, man of my own. Man of my own. Òun lèmi. Kò dẹ̀ sẹ́lẹ́gbẹ̀. Kò sẹ́lẹ́gbẹ̀. Tó bá gbóòórùn ọwọ́ mi, wàá understand. If you smile my finger, you understand. Èjìká mi lásán, tó bá tẹ̀lé wàá lead, wàá understand nǹkan tó wà ń bẹ̀. This is not justice. This is just content, just to be making internet swelling up. Why are you making the internet swell up? Àṣírí Mohbad sì lóyún, ẹ sì máa bí. Mohbad secret is still pregnant. When e get to 9 months, the truth will come out. It's still pregnant. We are watching. I'm not going to stress myself, but we know where we are heading to. We know where the ball is rolling to. We can't forget about the DNA. Who is Liam? Who is that Liam? In this matter, we will drag it to the end. In this matter, we will know who owns that child, except you change the paternity.